Ẹgbẹ́ olóṣèlú BR eléyìí tó wà lórílẹ̀‐èdè Benin ń bí ló ti bẹ̀rẹ̀ ìrìn àjò kan láti túbọ̀ fi àgbọ́yé tó àwọn tí wọ́n jẹ́ ẹni àdìbòyàn nípínlẹ̀ sí ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Benin lápapọ̀. Àwọn àdìbòyàn ti ìpínlẹ̀ Plateau ló gbàlejò wọn ní ọjọ́ 26 oṣù kẹwàá ọdún 2024 láti tan ìmọ́lẹ̀ ṣe àlàyé finifini kó lè yé àwọn tó wà lẹ́kùn ìdìbò 21 àti 22. Mínísítà fún ètò ìgbanisíṣẹ́ ọba, arábìnrin Adija Tomatis Alayi, ló ṣíwájú àwọn ikọ̀ yìí wá sí ìlú Ìpòbẹ́, tí wọ́n sì lo gbọ̀ngàn ilé agbègbè ìlú Ìpòbẹ́ fún ìpàdé pàtàkì yìí. Onírúurú àwọn àlàyé kan bí èkejì náà ni wọ́n fi pẹ́ta. Wọ́n sọ di mímọ̀ nípa tí ó jẹmọ́ ti ètò èyí tí ẹgbẹ́ olóṣèlú ẹgbẹ́ ẹlẹ́ṣin tí a pè ní BR ṣetán láti fi rin ìrìn àjò rẹ̀ láti túbọ̀ jẹ́ kí àwọn tí a dìbò yàn nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún kí wọ́n ní ìmọ̀ tó péye lórí iṣẹ́ náà. Lásìkò tó ń ka ìwé àpilẹ̀kọ ẹ̀, arábìnrin Adija Tomatis tí ó ń ṣojú olórí ẹgbẹ́ náà yẹn Abdullahi Bioshane lẹ́kùn ìdìbò 21 àti 22, àwọn adìbòyàn láti ìlú Ìfọ̀yìn, Ìsàkété, Àjáwẹ̀rẹ̀ tó fi dé ìjọba ìbílẹ̀ ìlú Ìpòbẹ́ lọ sílùú Kẹtù ló parapọ̀ láti fetígbéyàwó ọ̀rọ̀ nípa àwọn ìfitónilétí lórí ọ̀rọ̀ òfin ìdìbò tí ó wà lọ́wọ́lọ́wọ́ ní ìsìn àti àyípadà tí wọ́n mú bá ìgbìyànjú ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan láti lè dáwó sí àpò ẹgbẹ́ kó lè bàa jẹ́ ìrọ̀rùn fún wọn nígbà tí ètò ìdìbò tó ń bọ̀ lójú ọ̀nà tí wọ́n bá fi pẹ́ ta. Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ẹkùn ìdìbò 22 wà ní ìkàlẹ̀. Arábìnrin Títílayọ̀ Àjàyí tó ìdórí dèpítẹ́ ti ẹgbẹ́ ẹlẹ́ṣin tó wà lẹ́kùn ìdìbò ti ìlú Ìsàkété. Àwọn ọ̀nàrẹ́bù ńláńlá láti ilẹ̀ òkèèrè ló papọ̀ láti péjú pésẹ̀ sínú ìpàdé yìí. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni wọ́n ṣe àgbéyẹ̀wò ẹ̀ léyìí tí ó fàmìyọ níbẹ̀. Wọ́n ṣe àtúnkọ́ àwọn ẹgbẹ́ náà sórí ìpele eléyìí tí ó yẹ kí wọ́n wà, kí wọ́n sì mọ ojúṣe wọn láti ṣe, èyí tí wọ́n sì ń sọ pé eléyìí ni ó jẹ́ ìgbáradì ńláńlá tí yóò fún wọn lórí ọ̀fẹ́ láti ṣàṣeyọrí lọ́jọ́ iwájú. Àwọn òfin tó di ẹgbẹ́ náà kò gbẹ́yìn, níbi tí àwọn lọ́gàlọ́gàá tí wọ́n ti láǹfààní láti ṣe àlàyé ọ̀rọ̀ náà sétí gbọ́ àwọn ọmọ ẹgbẹ́. Àwọn ọmọ ẹgbẹ́ tó wà ní ìkàlẹ̀ wọ́n finú fídọ̀ sọ ohun tí ó jẹ́ ìdùn ọkàn wọn lórí àwọn akọ̀wé àgbà tí wọ́n yàn sípò àtàwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún tó yẹ kí wọ́n mọ̀ ipò tó ń bá wọn ṣẹgbẹ́ òṣèlú, pẹ̀lú àwọn ọ̀nà èyí tí wọ́n tún gbégbà wípé ẹgbẹ́ òṣèlú tó bá yọrí jù nínú ètò ìdìbò tó ń bọ̀ lójú ọ̀nà ló ní àǹfààní àti yan àwọn ọmọ òye láwọn abẹ́lé wa lórílẹ̀‐èdè yìí. Gbogbo àwọn àlàyé wọ̀nyí ni wọ́n béèrè àwọn ìbéèrè lórí ẹ̀ àtàwọn ìṣòro tó ń kojú àwọn ọmọ ẹgbẹ́ láti túbọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn adìbòyàn ní apá ìsàlẹ̀ lágbára ń bẹ lọ́wọ́ ẹ̀ jù fétò ìdìbò tó ń bọ̀ lójú ọ̀nà. Àwọn akópa nínú ètò náà tó sọ̀rọ̀ ló pọ̀ bíi bàbá ìṣùwà, tí wọ́n sì ṣe àlàyé ní ọlọ́kọ̀ òjọ̀kan lórí àwọn ìgbésẹ̀ tó wà fún wọn láti gbé. Arábìnrin Àdìjà Tomati ṣàlàyé tó tẹ̀ mọ́ àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ìlétí pé kí wọ́n gbìyànjú láti mọ̀ pé dídá ní owó ẹgbẹ́ àti pẹ̀lú ohun tí òfin ẹgbẹ́ bá sọ la gbọ́dọ̀ tẹ̀lé ká lè bá ṣe ẹgbẹ́ ọ̀hún débi èrè. Ọ̀kan nínú àwọn tí ó fi àgbọ́yé ọ̀rọ̀ ètò àwọn tí adìbòyàn yìí létí wá tún gba ọ̀rọ̀ sọ láti sọ di mímọ̀ nípa àhesọ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ kiri nípa wípé ẹgbẹ́ òṣèlú BR tí ń ṣẹgbẹ́ ẹlẹ́sìn ti darapọ̀ mọ́ ẹgbẹ́ míì tuntun. Ó ní eléyìí kò lè wáyé torí òfin ẹgbẹ́ náà kò fi àyè gbà. Bí nǹkan ó bá tiẹ̀ rí bẹ́ẹ̀, àwọn tún ṣe ìpàdé pọ̀ káwọn tó mọ inú gbá tó yẹ kí wọ́n da ọ̀run ńlá sí i. Níparí ohun gbogbo, aláǹfààní àti súnmọ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ẹkùn ìdìbò 22, arábìnrin Títílayọ̀ Àjàyí, àwọn ló bá ikọ̀ iléeṣẹ́ wa sọ̀rọ̀.
Ó yẹ kí àwọn ìlú àwọn ìyá dìbò fún un, àwa ẹ̀yìn ń dìbò fún un, kárí ẹni kájọ sọ, kájọ gbọ́ ẹni yé èdè òyèrè kókó láìhìn gbogbo ẹni dépò ibi pé kágbà tó ẹni mi ìgbà tó ẹni mi níjọ ẹgbẹ́ máa ń lọ láàjú, níjọ ẹgbẹ́ máa ń lọ déédéé. Bí àkọ́gbà tó ẹni mi a kò lè ṣe ọ̀rọ̀ kẹ́nà.
Arákùnrin Abógunrin Rìṣà, èyí tí ń ṣe igbákejì alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìsàkété tẹ́lẹ̀ rí, ń ló gba ọ̀rọ̀ sọ láti sọ ohun tí àwọn lè rí dìmú nínú ìpàdé ọ̀hún tí wọ́n ṣe.
A sọ ẹ̀dùn ọkàn wa fún wọn pé àìríra wọn ṣàpọ́nlé àwọn olóyè wọn tó ẹ̀rí dé pé wọ́n láwọn olóyè mi àmọ́ra wa ní Plateau, àwọn náà ò mọ àwọn olóyè wọn ẹ̀rí. Donc èyí nìkan jẹ́ nǹkan tó dáa náà tó jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa pàdé tàbí irú ìpàdé yìí kó máa wáyé ní gbogbo ìgbà, yóò jẹ́ ká lè máa bára wa sọ òótọ́ ọ̀rọ̀, nǹkan tí ń ṣe déédéé àti èyí tó ṣe déédéé nínú ẹgbẹ́. Èkejì ń bẹ ní pé ọ̀rọ̀ nǹkan tí wọ́n wá sọ bílẹ̀ ni ó jẹ́ nǹkan pàtàkì nípa àwọn ìdìbò tí ń bọ̀ ní 2026 ní code électoral pẹ̀lú awuyewuye tó wà ní ipa ẹlẹ́njọ́ mẹ́ta yìí. Ẹ̀rí àwọn nǹkan míì táwa náà ò táwọn àwọn náà tá a mọ̀ rí, tá a mọ̀ dáadáa rí, ó tún jẹ́ ká mọ̀, ó tún jẹ́ ká mọ̀ sí i, ká lè mọ̀ pé àkíní báyìí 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 ni ó lọ gbà. Ẹ̀rí ẹ̀kẹta ní pé ó jẹ́ ká bára wa sọ̀rọ̀.
Láti lè sọ pé ẹgbẹ́ àfi ká tún múra mú, ká tún ṣẹ́ mú, ká tún múra síṣẹ́ fèkó ètò ẹgbẹ́ èèyàn ni wọ́n fi ń ṣe. Gbogbo àwọn tó ti jọ́ ọmọ ẹgbẹ́ tó ti lọ tẹ́lẹ̀ ní ọgbọ́n wọn la fi lè dá wọn padà. Àwọn tó sì tí ì lọ tá a rí pé a lè fà wọ́n kán wọnú ẹgbẹ́ wa kí agbóná lè máa fẹ̀ sí.
Ṣíbá ní gbogbo ẹsẹ̀ ọmọ ẹgbẹ́ yìí pé sí gbọ̀ngàn ìpàdé ti arrondissement ti ìlú Ìpòbẹ́ láti gbọ́ àgbọ́yé lórí ọ̀rọ̀ yìí. Kásùmọ̀ Ìṣọ̀lá tí ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.